Akíntóbi Akínpẹ̀lú, MC Love TV. Welcome to MC Love TV. Relax and enjoy our programs. Watch, like, subscribe, and share to others.
Thanks for joining us on MC Love TV. My name is Akintobi Akinpelu, MC Love. Thank you for subscribing to our channel. Thank you for sharing. Thank you for watching. We really appreciate you. God will bless you and bless you more. Thank you so much. Today, we are going to talk about love. love, love. Tọmọdé bá máa sọ, wọ́n á ní mo nífẹ̀ẹ́ rẹ. Tágbàlagbà bá máa sọ, wọ́n á ní mo nífẹ̀ẹ́ rẹ. I love you, I love you, I love you. It's very easy to say. In fact, a lot of people don't know what love is. They will just tell you, "I love you." Meanwhile, love is deeper. The word love is expensive. What do I mean by that? Ọ̀rọ̀ ìfẹ́ kan pa tá a bá ń sọ̀rọ̀ nípa ìfẹ́. Lédè tá a ti bí mi tó jẹ́ èdè abínibí Yorùbá, ìfẹ́ álífábẹ́ẹ̀tì mẹ́ta ni: I, F àti Ẹ. Òun náà ń pè nífẹ̀ẹ́, which is love in English. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìfẹ́, I alákọ̀ọ́kọ́, ìfaradà ni. F, fún. Ẹ, ẹnìkejì. A lè pe ìfẹ́ ní ìfaradà fún ẹnìkejì. Ìyẹn túmọ̀ sí wípé ẹni tó ń bá rìnrìn àjò ìfẹ́, o ní láti ní ìfaradà pẹ̀lú rẹ̀. Tá a bá wá sọ wípé ìfaradà, á jẹ́ wípé ẹ jẹ́ á gbé ìfẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ìfaradà gangan la bá máa pè ní ìfẹ́. Tá a bá wá sọ pé ìfaradà, olóyìnbó wọ́n máa pè ní endurance tàbí kán pè ní perseverance, ábíbílì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan yìí òun ló ṣe kókó tó ṣe pàtàkì nínú ìfẹ́. Jẹ́ á mú gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹni tó o bá nífẹ̀ẹ́ sí, òun ní máa ń ṣe nǹkan tó fojú fò. Ẹni tó o bá nífẹ̀ẹ́ sí, òun ní máa ń ṣe nǹkan tó wò ó pé ẹ jẹ́ á fi í lẹ̀. But in that case, ẹ jẹ́ ká tọwọ́ bọ̀ dáadáa, ẹ jẹ́ ká tọwọ́ bọ̀ dáadáa. In that case, ẹni tó o nífẹ̀ẹ́ sí kọ́ o, ẹni tó ní understanding sí ni, ẹni tó ní ìfaradà sí ni. Because tá a bá ń sọ̀rọ̀ nípa ìfẹ́, tó o bá nífẹ̀ẹ́ sí èèyàn, nífẹ̀ẹ́ gangan, that word love, tó o bá nífẹ̀ẹ́ sí, ò ní fẹ́ kí èèrà ó rìn. Gbogbo nǹkan dáadáa dáadáa ló máa ṣe sẹ́ni yẹn tàbí kó máa sa ipá rẹ̀ láti jẹ́ pé kí nǹkan dáadáa kó máa wá sọ́dọ̀ ẹni yẹn. Ló fi jẹ́ wípé ọmọ tí olùkọ́ bá nífẹ̀ẹ́ sí jù nínú kíláàsì rẹ̀, òun ni ó sábà máa ń ránṣẹ́ jù, òun ní sábà máa ń gbéṣẹ́ fún jù, òun náà sì ní sábà máa ń nà jù tó bá ti di wípé ọmọ ṣe n tí ò dáa. N tí àwọn akẹgbẹ́ rẹ̀ lè ṣe tí wọn ò ní jẹgba, tóun bá ṣe, olùkọ́ ó nà torí pé olùkọ́ nífẹ̀ẹ́ rẹ̀. Can you see the difference between love and understanding? Ẹni tó bá nífẹ̀ẹ́ sí tó bá ṣẹ̀ ẹ́, yóò dùn ọ́ débi wípé ó fẹ́ẹ̀ lè bẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí, ó fẹ́ẹ̀ lè bẹ́ lórí, yóò dùn ẹ́ gan. But ẹni tó ò nífẹ̀ẹ́ sí tó bá ṣẹ̀ ẹ́, wàá ignore ẹ̀. Now, if you think love is important than understanding, then you are wrong. Understanding is the main thing that you must have in your marriage. Ló fi jẹ́ wípé ẹni tó o nífẹ̀ẹ́ sí tó bá ṣẹ̀ ẹ́, wàá ní understanding láti forí jìn ín. Ẹni tó o nífẹ̀ẹ́ sí tó bá ṣe n tí ò dáa, wàá ní understanding láti correct ẹ̀. Ẹni tó o nífẹ̀ẹ́ sí tó bá ṣe n tó dùn ọ́ tàbó hùwà àlùfàǹsá àbó sọ̀rọ̀ àlùfàǹsá sí ẹ, wàá ní understanding láti ṣe kíni o, láti forí jìn ín tàbí pè é sákìyèsí. But tó bá jẹ́ pé the word love ló fẹ́ dúró lé lórí, "Ah, I love you, ah, I love you, I love you so much," tó bá jẹ́ pé ìyẹn nìkan ló dúró lé lórí, Ìfẹ́ yẹn ó máa padà di gbígbóná nígbà tí ó bá tó àwọn àkókò kan. Nígbà tó o bá nífẹ̀ẹ́ èèyàn tó wá rọra ṣe nǹkan tó dùn ẹ́ kékeré, torí pé o ò ní understanding mọ́ ìfẹ́ yẹn, ìwọ náà ó mọ wò wípé, ah, n tó ṣe yìí, o ò lérò pé o lè ṣe, wound ayérayé ni, o ò dẹ̀ lè dáríjì. I've been trying to forgive you, but I couldn't, because you have only love in your marriage, you don't have an understanding. You have only love, you don't have an understanding. Had it been you have an understanding, you will forgive your love, you will forgive your partner, you will forgive your lover, you will forgive the person you claim to be the love of your life. So, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Àdánwò bẹ̀ gangan, understanding ló lè tán. It is when you have an understanding, then you will enjoy your love with your marriage. If you don't have an understanding, definitely the love you have may perish suddenly. That is why I'm telling you that you must have an understanding in your marriage. Understanding yẹn ló máa keep your love going in your marriage. Understanding will keep your love going in your marriage. Tó bá ti ń di wípé kò sí understanding nínú ìrìn àjò ìfẹ́, a lot of things will happen. Love alone cannot do it in your marriage unless you have an understanding. Tó bá jẹ́ pé ìfẹ́ nìkan ló ní, orí ọkọ ẹ pẹ̀lú obìnrin míì, you don't know what they are doing together, you don't know the relationship between them. So you understand? Just because you love him so much, you misbehave. That word understanding will not be there to keep your love going. That is why you need an understanding. How can you have an understanding in your marriage? It is when you study each other very well. The most important thing you must have is communication. What do I mean? Communication. That is the foundation. If you have communication in your marriage, definitely understanding will come in to drive your love going. Communication is very important. If you don't have communication, love is not there. Yeah, you have to have communication. Communication will invite understanding. Then understanding will be the driver to drive your love to a place of joy. I believe you understand me very well. If so, join me in another episode on this MC Love TV. Thank you for listening. Thank you for watching. Thank you for sharing. And make sure you subscribe to this channel. Thank you very much. Akintobi Akinpelu. MC Love is my name.
MC Love TV.